Ẹ kú dédé wòyí o, gbogbo ẹ̀yin tí ẹ wò wá. Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìndé, tí gbogbo èèyàn mọ̀ sí Samuel Ajirebi.
Kí ló ń pẹ̀lú yín o? Kí ló ń ṣe yín? Ẹ mọ̀ pé ń sọ wà ní. Ẹ mọ̀ pé ń kàwé lókè sà.
Ìwé kílẹ̀ ń kà? Ẹ̀yin ń kàwé lókè, eléyìí náà ń kọ́ṣẹ́ tiẹ̀ nísàlẹ̀. Ẹ nígbà tó bá bẹ̀rẹ̀ àyẹn nísìn, ó di olúlu mọ́ yín láàrin.
Gbé ìlú tẹ́nu òṣì tẹ́nu kiri mi kẹ́ gbé fóònù ọ̀dà wà sábà bá yín. Àní kẹ̀kẹ́ yìí sì pẹ̀lú yòó kẹ́ agbẹ́nu òṣì tẹ́nu fóònù.
Bí mo ṣe wọ iṣẹ́ eré orí ìtàgé, mo kéré nígbà náà, ní nǹkan bí ọdún 1997. Mo jẹ́ bí ọmọ ọdún 4 nígbà náà. Mo kópa nínú eré kan tí à ń pè ní Oṣòdì Òkè, tí a ti ọwọ́ Kórèdé Films tí a ṣe nígbà náà. Wọ́n nílò ọmọ kékeré tó lè kópa kan ni wọ́n dẹ̀ tọ ọ̀dọ̀ bàbá mi lọ pé, "Ẹ wá o, ọmọ yín kan wà tó jáfáfá tá a mọ̀ rí, ẹ jẹ́ á gbìyànjú rẹ̀ wò." Bẹ́ẹ̀ ni Ọlọ́run dẹ̀ ṣe ṣe àmì sí ìrìn àjò náà. Mo jẹ́ òṣèré orí ìtàgé tí a mọ̀ sí actor. Mo dẹ̀ jẹ́ olùdarí àti òǹkọ̀tàn. Oríṣiríṣi nǹkan ni mo ṣe. Mo jẹ́ akẹ́kọ̀ọ́ gboyè nídìí ìmọ̀ òfin ní ilé ìwé gíga ti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní Ilé Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun.
Hello my people, hello everybody, my name is Amodi Maketa. Ẹ fi ìbúlé ẹjẹ́ aṣọ tiwantiwa wò ó. Bọ̀dá onífún alárànbarà bọ̀ síbí, sister onítàmọ́nà ẹ bọ́ síta. Wọ́n ní orí yín àtọ́jú yín báyìí òun ní kó ti ń ṣe meeting. Wọ́n ní báàdì yín ni wọ́n fi ságbédé bẹ́ẹ̀ lómi ìbá họ̀dí ń ta ẹ̀rọ abàyìn ẹ rò pé recharge card Econet ní ń họ ni. Wọ́n rèé gbogbo ìdí tán ti sign up fún gbogbo ojú tó dàbí kámú oṣogbó oògùn àmọ́ ó lélẹ́yìí ńlọ́ fìrà ọ́ fìrà láàárọ̀, fìrà lọ́sàn-án, fìrà lálẹ́, ó tán ó kú kó mọ straight ní 35,000 mo ta, àmọ́ mo lè ta gbogbo eléyìí fún ọ, mo lè ta 32,500 kò pé mi, àmọ́ lẹ́ẹ̀dá yóò di fún mi ń bò mí. Thank you.
Ọ̀rọ̀ yẹn pọ̀. Àtúnṣe ni ṣe rí gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tó wà ní ìdí iṣẹ́ eré orí ìtàgé, gbogbo ẹ̀ ò ṣẹ̀yìn bí ìlú wa ṣe rí. Tá a bá máa wá yanjú àwọn ìdojúkọ tó wà nídìí iṣẹ́ yìí, àkọ́kọ́ nawọ́ gan àwọn ìdojúkọ tó ń bá ìlú wa gangan gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ọ̀pọ̀lọpọ̀ àìníṣẹ́ ló sọ wọ́n di ẹni tó ń ṣe iṣẹ́ eré orí ìtàgé, kì í ṣe pé Ọlọ́run fún un lẹ́bùn ọ̀hún gan. Ọ̀pọ̀lọpọ̀ sì rèé ló jẹ́ wípé àwọn ọ̀rẹ́ mi ń ṣe, èmi náà fẹ́ bá wọn ṣe ló gbé dédìí ẹ̀. Ẹlòmíì orúkọ ló ń wá, ẹlòmíì owó ló ń wá, wọn ò ṣe é torí wípé ó tinú ọkàn wọn wá. Fún ìdí èyí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan màá rí wípé àwọn tó bá ń wọ orí set, ẹ mọ̀, a máa báwo bẹ́ẹ̀ la ṣe máa ń pè àwọn ẹni tó bá wá sórí set mi. So ẹni tó bá ń wá sórí set mi, ó jẹ́ ẹni tí ó mọ iṣẹ́ yìí, ẹni tó kọ́, tẹ́lẹ̀yìnbó ń pè ní professional actor, professional crewman, professional people. Ẹ fi àwọn ẹni tó yẹ sí di ipò tó tọ́, kì í ṣe wípé pàdípàdí leléyìí fi dórí iṣẹ́ wọn, kì í jẹ́ kí èèyàn lè ti iṣẹ́ bó ti yẹ ká ṣe é dójú àmì. Tá a bá fẹ́ ní a fẹ́ gbé àṣeyọrí mi sí ìpele, èmi gbàgbọ́ wípé ìrìn àjò ní àṣeyọrí. Kò sígbà kankan tá a lè sọ wípé a ti débẹ̀. Kódà ẹni tó ti débẹ̀ gan mọ̀ pé òun gan tí ì débẹ̀, torí ọjọ́ kú lọ́jọ́ ìsinmi, gbogbo wa là ń tún ṣiṣẹ́ kúnṣẹ́. Fún ìdí èyí, mi ò lè sọ pé ibi báyìí là ń fi sí, àmọ́ mo wẹ̀yìn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tó ti gbé mi dé. Mo mọ ibi tí mo ti bẹ̀rẹ̀, mo dẹ̀ mọ ibi tí mo wà báyìí. Iṣẹ́ náà nítorí mo jẹ́ ẹnìkan tó fẹ́ràn láti máa kọ ìwé. Fún ìdí èyí, tí n bá sí lórí iṣẹ́ èèyàn àbí kí n máa ṣiṣẹ́ tèmi, mò ń ronú ìtàn àbí kí mi ò ń ṣe ẹni tó máa ń sábà jáde. Mi ò mú tí mi mu, mi ò mú nǹkan kan. Fún ìdí èyí, àti jáde kò ń ṣe bẹ́ẹ̀ yá mi lára. Àmọ́ mo mọ̀ wípé mo fẹ́ràn kí n máa bá àwọn ọ̀rẹ́ mi sọ̀rọ̀ tí n bá rí wọn. Àmọ̀ràn tèmi ni wípé Má sáré àsájù lórí ìrìn àjò ayé. Mọ ohun tó ń ṣe, gbàdúrà, gbàgbọ́ nínú Ọlọ́run, kò dẹ̀ gbàgbọ́ nínú ara ẹ̀. Má wàá go aláàgọ́ sáré, ṣe èyí tó lè ṣe, kó fi yòókù lẹ̀ fọlọ́run. Ọlọ́run ní gbé ní ga tí ò dẹ̀ ní fi wàhálà sí. Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìndé tí àwọn sí Samuel Ajírébi. Ẹ máa wo Orísun Tẹlifíṣàn.